Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 16 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan ti ké sààrẹ Buhari láti kọ́kọ́ dáàbò bolẹ̀ yìí ju kó lòun ó máa ṣe òǹkà àwọn ọmọ Nàìjíríà. Àwọn ẹgbẹ́ ti àárín gbùngbùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ fáwọn ọmọ Nàìjíríà láti dáàbò bora wọn ná lásìkò yìí o. Àwọn kan ti fọhùn sóde wípé Ọ̀ṣínbàjò ló jẹ́ olóòótọ́ sí Tinubu pẹ̀lú bó ṣe kọ àǹfààní kan eléyìí tọ́básanjọ́ tó nà sí nígbà kan rí. Olú ti Warri ló ti sọ wípé òun ò ṣàtìlẹ́yìn fún Tinubu. Ọwọ́ bá ọba aláyé kan nípínlẹ̀ Ondo àtàwọn kan lórí ìṣekúpani. Ẹnìkan tó rí kó yọ ló ti ṣàlàyé bójú ẹ̀ ti rí tó àti bí àwọn ọmọ rẹ̀ mẹ́rin ṣe gbẹ́mìí mì nínú àkọlù àwọn agbésùmọ̀mí tó wáyé nípínlẹ̀ Plateau. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá olúlẹ̀ yìí Àbújá ló ti fọhùn sóde wípé iléeṣẹ́ ọlọ́pàá ó bẹ̀rẹ̀ sí ráwọ́ tú àwọn ọ̀gá ọlọ́pàá tó àwọn ọmọ ẹ̀yìn wọn bá ti gbowó bọ̀bẹ́. Lágbọ́n tìròyìn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà ó tó wọlé wá sí Nàìjíríà tí wọn yóò sì ṣèdánilẹ́kọ̀ọ́ lọ́dún 2 fáwọn ọmọ ológun wa lórí bí a ṣe lo ọkọ̀ ojú òfurufú akérara àjagun kan. Amokachi ti sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Nàìjíríà nílò àwọn àtúnṣe kan kí ipò nǹkan kó bàa lè máa sanmọ́nà fún wọn. Kí tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì BGI. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín kò lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna, ọ̀gágun fẹ̀yìntì Abubakar Umar, ó ní ó ti sọ wípé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari kó tètè kọ́kọ́ fojú ètò ààbò wináná kó sì fẹ̀yìn rẹ̀ gbolẹ̀. Bákan náà ní ìkànkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Ahmed Raji, àti ẹgbẹ́ kan eléyìí tí ó ń gbé ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sókàn àyà rẹ̀, ilé ìtamọ̀ sí Civil Society Organization, ló ti sọ wípé ó yẹ kíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kọ́kọ́ lọ pa ìlànà kan eléyìí àti èrò kan tí wọ́n ní lọ́kàn báyìí láti ṣe òǹkà náà lọ́dún tó ń bọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tìṣẹ́gbẹ̀ kan. Lọ́wọ́ kan náà ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba rẹ̀ ló gbọ́dọ̀ kọ́kọ́ rí i dájú pé wọ́n bójú tó ọ̀rọ̀ ètò ààbò eléyìí tó mì lórí lọ́rùn. Ṣùgbọ́n o, wọ́n wí pé ń ṣe ni kí wọ́n sì kọ́kọ́ lọ pa èrò pé wọ́n ó ṣe òǹkà àwọn èèyàn tìǹà sẹ́gbẹ̀ẹ́ kan, gẹ́gẹ́ bí àgbéta àṣáájú tí wọ́n ní wọ́n gbé jáde látọwọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí àjọ tó ń rí sí ìkànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Nasir Isa Kwara, eléyìí tó ti fi sóde ṣáájú lẹ́yìn ìpàdé kan eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari àti àwọn èèkàn kùgbù kan nílẹ̀ yìí. Níbẹ̀ ni wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà ṣetán láti ṣe òǹkà ní oṣù kẹrin ọdún tó ń bọ̀ láti lè fi mọ iye àwọn èrò eléyìí tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde míì eléyìí tí àwọn èèkàn kùgbù míì tó fi síta tó ń ta àwọn ẹlẹ́jẹ̀gbẹ́jẹgbẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n wí pé ó yẹ kílẹ̀ Nàìjíríà kọ́kọ́ gbógun ti ohun tó ní í ṣe pẹ̀lú ìmẹ́ ètò ààbò náà kí wọ́n tó lè sọ wípé wọ́n fẹ́ ṣe òǹkà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ti àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń fapá jánu tí wọ́n sì ń fa ìdùnnú wọn hàn dé lórí ìṣekúpani ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ tó ń wáyé lápá àríwá àti jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì wí pé ó yẹ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí mọ́ dìhámọ́ra ogun báyìí Láti lè fi dáàbò bora wọn kúò nínú ìṣekúpani àbádì tó ń wáyé lemọ́lemọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àtàgbébọn, eléyìí tí ààrẹ Muhammadu Buhari kò lágbára láti lè yanjú ẹ̀, nítorí ààrẹ Muhammadu Buhari ni wọ́n wípé ó ti ń fara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni àfijóyè àwòdì tí kò sì lè gbádìẹ. Ẹnìkan tó jẹ́ èèkàn nínú àwọn oníròyìn, Mustapha Ogunsakin, ló ti fọhùn sóde wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí táwọn kan ń bẹnu àtẹ́lù tí wọ́n sì ń wípé ń ṣe ló ti dalẹ̀ Tinubu ló jẹ́ olóòótọ́ gbà. Ó ṣàlàyé pé Ọ̀ṣínbàjò òun ló ti kọ́kọ́ fọwọ́ rọ́ àǹfààní kan eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan rí tó fi lọ, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé kí Ọ̀ṣínbàjò wá jẹ ẹni tí ó jẹ́ agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lọ́dún 2005. Wọ́n ní ń ṣe ni Ọ̀ṣínbàjò ló kọ ilé yìí nítorí pé ó fẹ́ ṣe ti Tinubu láti fi hàn pé òun jó lóòótọ́ sí i nígbà náà lọ́hùn-ún. Èyí ni wọ́n fi léde wípé Ọbásanjọ́ ló ti rí Ọ̀ṣínbàjò ńgbà náà gẹ́gẹ́ bí olóòótọ́ àti alákìtiyan tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́ lásìkò tó jẹ́ agbẹjọ́rò fúnjọba ìpínlẹ̀ Èkó nígbà ìṣèjọba Tinubu nígbà náà, léyìí tó jẹ́ pé òun ló mú kí Ọbásanjọ́ kó nawọ́ sí i wípé kó wá wà nírú ipò bẹ́ẹ̀ nígbà náà. Oníròyìn ọ̀hún ló wá ṣàlàyé síwájú wípé pẹ̀lú akitiyan eléyìí tó Ọ̀ṣínbàjò ń gbé jáde àti bó ti ń ṣe ló ń ṣàfihàn rẹ̀ wípé kì í ṣe ọ̀dàlẹ̀ eléyìí táwọn ẹlòmíín tí wọ́n ń fojú rẹ̀ wò ó. Olú ti Warri ló ti fọhùn sóde wípé òun ò fa ọwọ́ Tinubu sókè tàbí ṣàtìlẹ́yìn fún Tinubu gẹ́gẹ́ bí Tinubu ṣe ń lépo ààrẹ lọ́dún 2023. Olú ti Warri, Ọba Aláyélúwà Ogiame Atuwatse kẹta, òun ló ti sọ pé òun kò ṣe bẹ́ẹ̀ fọwọ́ Tinubu gbóyà fúnpò kankan. Bákan náà ló ṣàlàyé gẹ́gẹ́ bí àgbéta àtẹ̀jáde eléyìí tí wọ́n fi síta láti ọ́fíìsì ọba aládé ọ̀hún. Níbẹ̀ ló ti sọ wípé òun kì í ṣe ẹni tí òun ń tẹ̀lé ẹnikẹ́ni tàbí ṣàtìlẹ́yìn fẹ́gbẹ́ òṣèlú kankan lásìkò yìí. Bákan náà lòun ò tiẹ̀ ṣe àtìlẹ́yìn kankan fún ẹnikẹ́ni fún tọdún 2023 nípasẹ̀ bí àwọn kan ṣe ń gbèrò yìí kiri wípé òun ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún Bọ́lá Ahmed Tinubu. Ọba aláyé kan nípínlẹ̀ Ondo ni wọ́n ti ráwọ́ tó ṣíkún àtàwọn míín lórí ẹ̀sùn ìṣekúpani. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé olóyè Adínlẹ́wà Adéníyì àti ọba aláyé kan tó jẹ́ ọbalógun ti Ìgọ̀bà nípínlẹ̀ Ondo tí ó wà ní apá àríwá Àkúrẹ́, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti gbámú síkún lórí ẹ̀sùn wípé ó lọ́wọ́ sí ìṣekúpani ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ẹlẹ́mọ̀ Ìgọ̀bà nígbà kan rí, ìyẹn Aládégbàyè Johnson. Nínú àgbéta ìròyìn ni wọ́n ti ṣàlàyé pé olóyè Níyì àti olóyè Adégbọlá Ọmọye àti Adégbàyí Ayọ̀ọ́lá ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ ṣekú pa ẹni tó jẹ́ ọba aláyé ńgbà kan rí ọ̀hún ní oṣù kẹrin, ní oṣù kẹjọ, ọjọ́ 4 ọdún 2021, eléyìí tí wọ́n sì gbé wọn ní pàkàyàká báyìí lórí ẹ̀sùn ìṣekúpani eléyìí tí wọ́n fi kàn wọ́n. Tọ́rọ̀ náà sì ti wà níwájú ilé ẹjọ́, ìyẹn níwájú adájọ́ Williams Rotimi Ọlámídé, eléyìí tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú sí ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2022. Ẹnìkan tó rí kó yọ ṣùgbọ́n tó pàdánù ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan náà nípínlẹ̀ Plateau ló ti fọhùn sóde bínú rẹ̀ ò ti dùn àti bí èyí ṣe bà ọkàn rẹ̀ jẹ́ púpọ̀. Anya Ali ló sọ bí ó kan aya rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí pòrúurù tó ń tomi lójú pẹ̀lú bí ó ṣe ń gbé ọmọ rẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí lẹ́yìn ìgbà táwọn agbébọn tí wọ́n wá ṣe àkọlù sábúlé Kukawa níjọba àbílẹ̀ Kanam nípínlẹ̀ Plateau. Ó ṣàlàyé wípé èyí jẹ́ ohun tó burú jáì Nítorí orí gan ló kó òun fúnra lára òun yọ, tó sì jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lábúlé ọ̀hún ni ó jẹ́ pé wọ́n gbẹ̀mí mì. Bákan náà ni àwọn agbébọn ń ṣàkọlù sí àwọn agbègbè bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Kanam àti Wase, eléyìí tó mú kí ẹgbẹ̀lẹ́mùkún èèyàn kí wọ́n gbẹ̀mí mì, tó ń ti ilé tó ju bí 100 lọ eléyìí tí wọ́n jó kanlẹ̀, tí àwọn bíi 70 tí wọ́n sì farapa lásìkò àkọlù náà, eléyìí tó mú ìtàjẹ̀ sílẹ̀ lọ́wọ́. Ó wá bẹ̀rẹ̀ sí rawọ́ rasẹ̀ síjọba láti tètè wá ṣe àánú wọn lásìkò yìí, eléyìí táwọn agbébọn tí wọ́n ń ṣàkọlù sí wọn léraléra. Ìròyìn ti fi léde pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ní àwọn yóò bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ tó lépọn lásìkò yìí lórí àwọn tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní àwọn ẹkùn kọ̀ọ̀kan, eléyìí tá a mọ̀ sí DPO, àti àwọn ọ̀gá lọ́gàá míì. Ròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí àgbéta adelé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ yìí, Múyìwá Adéjọbí, eléyìí tó ṣàlàyé wípé ìgbésẹ̀ tuntun ti wà nínú iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi wá gbódẹ́kun mímáa gbowó bọ̀bẹ́ àti mímáa ṣọwọ́ kúdúrú eléyìí tó ń wáyé. Ó kéde eléyìí lójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ lánàá, níbi tó ti ṣàlàyé pé ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, Usman Baba, ló ti pàṣẹ báyìí pé kí gbogbo ètò kó tó padà tò láti lè rí dájú pé wọ́n wá gbódẹ́kun mímáa ṣọwọ́ kúdúrú láàrin àwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tó ń bú níkù sí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti ṣàlàyé ẹ̀ wípé ilẹ̀ Amẹ́ríkà ṣetán láti fi àwọn aṣojú wọn bíi mélòó kan wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti lè wà ní orílẹ̀‐èdè Nàìjíríà fún bí ọdún 2 láti ṣèdánilẹ́kọ̀ọ́ tó gbọ̀ngbọ́n lórí ọ̀nà àátọ̀ àti bí a ti ń lo ohun ìjà ọkọ̀ akérara ojú òfurufú ìjagun eléyìí tí wọ́n porúkọ ẹ̀ ní 12 AH-1Z Cobra láti lè fi gbógun ti àwọn agbésùnmọ̀mí. Iléeṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà ẹ̀ka tó wà fọ́rọ̀ ètò ààbò ló fi ọ̀rọ̀ yìí sóde nínú àtẹ̀jáde tó fi sójú òpó ayélujára wọn wípé lórí ọkọ̀ ojú òfurufú akérara eléyìí tí wọ́n ti buwọ́lù wípé kó lè di títà sílẹ̀ forílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe tán láti rán àwọn aṣojú wọn wá sílẹ̀ yìí kí wọ́n lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó gbọ̀ngbọ́n fáwọn elétò ààbò wa kí wọ́n lè ṣàmúlò rẹ̀. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, Amokachi, ẹni tí orúkọ rẹ̀ ní kíkún jẹ́ Daniel Amokachi, òun ló ti ṣàlàyé pé ògo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà ló ti ń wọ̀ ọ̀kún lọ, àmọ́ tó jẹ́ pé wọ́n nílò iṣẹ́ gidi láti lè fi sọ́jí padà lágbọ́n ti eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Amokachi òun ló ti mi àwọn ní 13 nínú ìdíje 44 eléyìí tó ti farahàn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, tó sì tún ti fìgbà kan rí jẹ́ adelé akọ́nimọ̀ọ́gbá fúnkọ̀ ti Super Eagles. Lọ́wọ́ kan ló wá ṣàlàyé síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò akitiyan tó gbọ̀ngbọ́n láti lè fi ṣe àwọn ètò eléyìí tó nítumọ̀ tí yóò sì mú kí ìgbáyégbádùn kó wà fún àwọn agbábọ́ọ̀lù àti àwọn àtúntò kan. Ó mẹ́nu bà ohun tó ní ṣe pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wípé orílẹ̀‐èdè Nàìjíríà ò yẹ kí wọ́n kàn máa pààrọ̀ akọ́nimọ̀ọ́gbá sá lóòrèkóòrè bí àwọn àṣìṣe kékeré bá ti wáyé, tó sì wípé èyí gan ó kún ara àwọn nǹkan tó mú kí ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa mì lórí lọ́rùn. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n o kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ o láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ tún gbá àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín wípé àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan ni wọ́n ti ké sàrẹ́ Buhari láti kọ́kọ́ dáàbò bolẹ̀ iná ju kó lóun ó máa ṣe ìkànnìyàn lọ.
Mo tún mú wá fún yín páwọn ẹgbẹ́ kan láàrin gbùngbùn ilẹ̀ Nàìjíríà ti ké sọ́mọ Nàìjíríà láti máa dìhámọ́ra ogun dáàbò bóra wọn. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn kan ti fọhùn sóde p'Ọ̀ṣínbàjò kì í ṣe ọ̀dàlẹ̀ Tinubu. Mo tún mú wá fún yín wípé Olú ti Wọrí ti lóun ò fa ọwọ́ Tinubu sókè. Ẹ̀rí gbọ́ wípé ọwọ́ ti tẹ ọba aláyé kan nípínlẹ̀ Ondo àtàwọn míì eléyìí tí wọ́n ṣekú pa ni. Mo tún mú wá fún yín wípé ẹnìkan tó rí kó yọ àmọ́ tó pàdánù ọmọ mẹ́rin lásìkò táwọn agbébọn ṣàkọlù ní Plateau ti fi gbé ta. Mo tún kà á fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ti láwọn ó bẹ̀rẹ̀ sí ráwọ́ táwọn DPO àti ọ̀gá ọlọ́pàá gbogbo lórí bí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá bá ṣe ń ṣe ọwọ́ kúdúrú. Mo tún mú míì fún yín wípé lágbọ́n tilẹ̀ òròyìn ilẹ̀ òkèèrè pé ilẹ̀ Amẹ́ríkà ṣe tán láti rán aṣojú wọn wá sílẹ̀ Nàìjíríà kí wọ́n lè ṣèdánilẹ́kọ̀ọ́ fọ́dún 2 fáwọn ọmọ Nàìjíríà tó jọmọ ológun. Mo tún mú wá fún yín pé Amokachi ló ti sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ilẹ̀ Nàìjíríà àti àwọn ẹ̀ka bọ́ọ̀lù wa gbogbo ló nílò àwọn àtúnṣe kóhun gbogbo lè dúró dáadáa. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà o, ẹ sì kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ti àjíǹde Jésù.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV,